A yìn ọ́ lógo fún agbára rẹ̀. Thank you, Jehovah God, for grace of your love. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tí wọ́n lọ́n fún. A dúpẹ́ fún ọwọ́ àánú ìwọ Jésù. Wọ́n fún ìṣẹ́gun rẹ̀ nínú ayé wa ṣe. Ẹ mọ Ísírẹ́lì gba ọpẹ́, Olúwa gbà yín. Wọ́n tó pẹ̀ nígbà tágbà Olúwa gbọpẹ́, Olúwa gbà yín. Jésù a gbé ọ ga fún iṣẹ́. We thank you, God, for what you are doing, for what you have planned to do in our life, in this prayer. Let it be that exalted in Jesus' name. Lord, we ask you, God, to have your way. Have your way, O God. Have your way in our life tonight. Have your way in our life. Gba gbogbo ògo ayé wa, bàbá. Jẹ́ kí orúkọ rẹ kó di mímọ́. Jẹ́ kí orúkọ rẹ kó di mímọ́. In Jesus' name, our Lord, we pray. Just begin to thank the Lord and begin to worship Him. Let's begin to exalt you, O God, for what the Lord is doing right now in our life. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ń ṣe yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọba tó jẹ́ agbára fún wa. Let's exalt Him. Let's magnify the name of our God. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ ní gbogbo ọ̀nà wa. Ẹ ká dúpẹ́ àánú látàrí gbà níwájú rẹ̀ sẹ́. Ẹ ká sọ pé Jésù ṣé o. Ọlọ́run ìmọ́lẹ̀ o máa ṣé o. Lord, I give all the glory to you. Ọlọ́run, mo dá gbogbo ògo padà fún ìwọ Ọlọ́run. Gbogbo ọlá fún ìwọ Jésù. Exalt your name. Ẹ ká dúpẹ́ ẹni tí gbogbo ọpẹ́ wa yẹ. Ẹni tí ó ní gbogbo ògo ayé wa nìyẹn. Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ẹ ká dúpẹ́ fún ohun tí ó ṣe. Let's exalt him. Let's magnify him. Ẹ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ sẹ́ lórí ayé wa, iṣẹ́ wa, lórí ọ̀nà gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run máa ṣe. Lord, we thank you. Lord, we exalt you. Lord, we magnify you. Ọlọ́run, a gbé ọ ga fún ìyanu rẹ nínú ayé wa. Fọwọ́ agbára rẹ ní ọ̀nà wa sẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún ohun tó ń ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún ohun tí Ọlọ́run ń ṣe. Let's thank Him for what the Lord is doing in your life. Let's exalt Him. Ẹ ká gbé Ọlọ́run ga. Olùgbàlà ó ṣe. Olùgbàlà, mo yìn ọ́. Olùgbàlà, mo dá gbogbo ògo padà fún ọ. Torí pé o jẹ́ Ọlọ́run. Torí pé o jẹ́ Ọlọ́run lórí ayé wa. Ọlọ́run Ísírẹ́lì ó ṣé o. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣé. Wọ́n tó pẹ̀lú pàtàgbára ó ṣé. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣé o. Wọ́n tó ní gbogbo ìṣẹ́gun lọ́wọ́ ó ṣé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run wa ó máa ṣé o. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga. Ọlọ́run á fi ọpẹ́ fún ọ. Ọlọ́run á fi ìyìn fún ọ. Fún iṣẹ́ ìyanu rẹ, fún iṣẹ́ ògo rẹ, fún iṣẹ́ ẹwà rẹ sẹ́ lórí ilé, lórí ẹbí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olùgbàlà ló máa ṣe. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà fi ọpẹ́ fún ọ. Olùgbàlà fi ìyìn fún ọ. Jésù ṣé. Jésù ṣé. Jésù á yìn ọ́ lógo. Jésù á fi ọpẹ́ fún ọ. We thank you, God. We thank you, Jehovah God. We honor you. We thank you. We exalt you. A fi ọpẹ́ fún ìwọ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ṣe ìyanu ayé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ràn ọ́ lọ́wọ́. Let's exalt him. Let's magnify him. Let's honor him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó máa ṣe o. Olùgbàlà yìn ọ́ fún oore rẹ̀ lórí ayé wa. Let's exalt the Lord. Let's thank him. Let's bless him. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yìí. Pé Ọlọ́run máa ṣe. Ọlọ́run, mo fi ọpẹ́ fún. Ọlọ́run, mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run, mo fi fún. Ọlọ́run, mo fi gbogbo ògo fún. Ta ló tún tó gbéga bí kò ṣe wọ Ọlọ́run? Ta Ló yẹ ìyìn yẹ ọ́. We thank you, we exalt you. Ẹ ká dúpẹ́ orí gbogbo. Orí tí Ọlọ́run ṣe láti pẹ́ láti ṣe inú ayé wa. Orí ọ̀fẹ́ tó fún wa yìí. It's a great privilege to look, to call upon him. Àǹfààní ńlá ni láti ké pè é. Let's thank him for that privilege. Olúwa, mo dúpẹ́ fún àǹfààní tó fún mi láti pè ọ́. Olúwa, mo dúpẹ́ fún àǹfààní ńlá tó fún mi láti ké pè ọ́. Thank you, Lord, for that privilege of calling your name. Olúwa, mo yìn ọ́ fún àǹfààní fún mi láti gbójú mi sókè sí ọ. Olùgbàlà máa ṣe ọ́. Ẹnu Ísírẹ́lì ṣe ọ́. Ẹnu Ísírẹ́lì á yìn ọ́. Ẹnu Ísírẹ́lì á fọpẹ́ fún ọ. Thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣe. Jésù ṣe. Jésù mi ò máa ṣe. Jésù mi ò máa ṣe. Jésù, á yìn ọ́ fún oore ńlá ìwọ Ọlọ́run. Fún oore ńlá ìwọ Jésù. Fún ọ̀nà àbáyọ èyí tó là fún ayé wa. Fún ọ̀nà ògo rẹ lórí ayé wa. Olùgbàlà ló máa ṣe. Olùgbàlà ló máa ṣe. Wọlé gbogbo ògo yẹ. Gbogbo ìyìn yẹ. Olùgbàlà ló máa ṣe lórí ayé wa sẹ́. Let's exalt him. Let's magnify him. Let's honor him. Let's say, Lord, we love you, God. Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á dúpẹ́ lọ́wọ́ ìwọ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ orí gbogbo orí rẹ̀ lórí ayé wa, orí rẹ̀ lórí iṣẹ́ wa, orí rẹ̀ lórí ọ̀nà wa gbogbo. We thank you. We honor you. We bless you. A gbé ọ ga, a yìn ọ́ lógo. A fi ọpẹ́ fún ọ. Ẹ ká fi ọpẹ́ fún. Ẹ ká fi ọpẹ́ fún Olódùmarè. Let's thank him. Let's bless his name. Let's worship him. Let's give that glory to him. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa yìí nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ ó dúró láéláé. Lift your voice and give that honor to him. Ẹ ká gbóhùn wa sókè ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún oore ọ̀fẹ́ èyí tó fún ayé wa, àánú tó fún wa, àánú tá a rí gbà yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run mi ò mà ṣe o. Ọlọ́run mi ò mà ṣe o. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Thank him for grace. Thank him for the love. Thank him for the blessing. Thank him for the glory. Thank him for everything. Thank him concerning your life. Thank him concerning your children. Thank him concerning your family. Dúpẹ́ lórí ayé àwọn ọmọ rẹ̀. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà yìí. Ọwọ́ agbára rẹ̀ lórí ayé wa. Can you thank him? Olúwa ṣeun. Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun. Ọlọ́run a yìn ọ́. Ọlọ́run a gbé ọ ga. Ọlọ́run a fọpẹ́ fún ọ. Ọlọ́run a fìyìn fún ọ. Jésù ṣe. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Ọlọ́run a yìn ọ́ fún oore ọ̀fẹ́. Ọlọ́run a yìn ọ́ fún ògo. Ọlọ́run a yìn ọ́ fún ààbò rẹ lórí ayé wa. Olùgbàlà ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Ẹnu Ísírẹ́lì, mo fọpẹ́ fún. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́. Wọ́n tó ní gbogbo ìyìn lọ́wọ́. Wọ́n tó ní gbogbo ògo lọ́wọ́. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún tó ń ṣe. Dúpẹ́ lọ́wọ́ tó ń tó tí Ọlọ́run ń ṣe. Dúpẹ́ fún àánú tá a rí gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo fẹ́ ká dúpẹ́ pé ó ń gbọ́ àdúrà. Ẹ ká dúpẹ́ Ọlọ́run pé ó máa ń gbọ́ àdúrà. Let's thank him for the Lord that answers prayers. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ pé o máa ń gbọ́ àdúrà. Pé wàá gbọ́ àdúrà mi. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ bẹ́ẹ̀ lọ pé Jésù ṣe ọba tó máa ń gbọ́ àdúrà ni ọ́. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún àdúrà ní gbogbo ọ̀nà, ó jẹ́ ìyanu fún wa. Ẹni máa Ísírẹ́lì ó ṣe. Ẹni máa Ísírẹ́lì ó ṣe. Wọ́n tó máa ń gbọ́ àdúrà. Wọ́n tó máa ń dá àwọn tiẹ̀ lóhùn. Olóṣù. Wọ́n tó máa ń dá àwọn tiẹ̀ lóhùn. Dúpẹ́ ọba tó ń gbọ́ àdúrà. Ọlọ́run ó ṣe. Ìwọ Jésù tí máa ń gbọ́ àdúrà. Olùgbàlà ó máa ṣeun. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà yìn ọ́. Olùgbàlà yìn ọ́. Torí pé o máa ń gbọ́ àdúrà. Torí pé o máa ń dáhùn àdúrà, Olúwa ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó ṣeun. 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 Ọlọ́run ó ṣeun.
Ọba tó ń gbọ́ àdúrà. Dúpẹ́ lọ Jésù yìí. Ọlọ́run á gbé ọ̀gá yìn ọ́. Jésù ṣó. Ẹ ká dúpẹ́ ọba tó máa ń gbọ́ àdúrà, the Lord that answers prayers. Ọba tó ń dáhùn, ọba tó ń dáhùn àdúrà yìn ọ́. Olúwa, ìwọ ni ó yẹ láti gbà gbogbo ọlá, nítorí ìwọ ni ló dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ, ìwọ ló yẹ, Olúwa, ìwọ ni ó yẹ. Alágbára gíga láti gbà gbogbo ọlá o, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Ta la bá fi ọ́ wé? Ta la bá fi ọ́ wé? Bóyá ta ló lè bá ọ dọ́gba? Kò sí rárá. Ta la bá fi ọ́ wé? Ta ló lè bá ọ dọ́gba? Ọlọ́run, Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, ta la Ọlọ́run wa, Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, tálá. Ọlọ́run bàbá, Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, tálá. Ọlọ́run ọmọ, Ọlọ́run tó jọ Ọlọ́run lọ, tálá. Ẹlẹ́dàá ohun gbogbo, Ọlọ́run tó jọ Ọlọ́run lọ. Abániṣe bàbá, Ọlọ́run tó jọ Ọlọ́run lọ. Akóni Ọlọ́run tálá. Sí bàbá Ọlọ́run tó Ọlọ́run tálá. Ọlọ́run ọmọ, Ọlọ́run tó Ọlọ́run lọ. Mi gbọ́ Ọlọ́run tó jọ Ọlọ́run lọ. Kábíyèsí Olódùmarè bàbá mi, Ọlọ́run, Ọlọ́run lọ dá. Kò ṣe. Ọlọ́run ọmọ, Ọlọ́run tó jọ Ọlọ́run lọ tálá. Sẹ́ni dábì fi wé Ọlọ́run jọ Ọlọ́run lọ tálá. Óyá, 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 Ọlọ́run ló yá, Ọlọ́run lọ tálá bá fi òwe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ju ohun gbogbo, Ọlọ́run tó ju Ọlọ́run lọ, ọba tó pọ̀ nípa àtagbára. Somebody lift a voice and give that praise to Jehovah God. Ẹnìkan jẹ́ ká gbóhùn wá sókè sí Ọlọ́run yìí pé Olúwa ṣeun, ọba tó fàyè mi dára ọ̀tun. Thank Him for everything concerning your life. Thank Him for everything concerning your home. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣó, Olùgbàlà ó ṣó, Olùgbàlà yìn ọ́, Olùgbàlà fi ọpẹ́ fún ọ. Thank Him for the love of God. Thank you for the blessing of God. Thank you for the glory of God. Thank you for the grace of God. Dúpẹ́ orí Ọlọ́run. Jésù ṣeun, Jésù ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun. Oh, Jésù ṣeun. Kò sọ́ba tó dàbí rẹ̀. Kò sọ́ba tó dàbí rẹ̀. There is no one like you. There is no one like you. No one like you. Oh, there is no one like you. Kò sẹ́ni tó dàbí rẹ̀. Kò sẹ́ni tó dàbí rẹ̀. Oh, kò sẹ́ni tó dàbí rẹ̀ lórí ayé mi. Ọlọ́run, kò sẹ́ni tó dàbí rẹ̀. Kò sẹ́ni tó dàbí rẹ̀.
Jésù ṣó bí rẹ̀ o, ta ló dàbí rẹ̀ o? Alágbára bí Olúwa mi tó dàbí rẹ̀. Alágbára ó gbé ògo, àrí ògo inú ògo wọnú ògo. Ọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀, ta ló dàbí rẹ̀ o? Alágbára, ẹ porúkọ Jésù, ẹ wá gbogbo ẹ̀ṣẹ̀ lọ́wọ́. All my sin that might deny me of gbogbo ẹ̀ṣẹ̀ mi tí ò jẹ́ kí n rí ìwọ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ mi, every sin in my heart, gbogbo àìṣedéédé ìran mi that will not allow me to experience the presence of you. Èyí tí ò ní fi àyè ìyanu yìí gbà mí. Ẹ porúkọ Jésù bí tẹ wá sẹ́. And the Lord God of heaven to forgive those sins. Pé kí ẹni máa Ísírẹ́lì kó dárí gbogbo àṣírí náà jì. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run dárí àṣírí mi jì. Let's begin to pray. Let's begin to ask the Lord God of heaven to forgive all our sins, all our iniquity, all our trespasses, all our transgression before the Lord. Ẹ pe orúkọ Jésù. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ẹ̀ṣẹ̀ mi pátápátá pátápátá. Ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó dáríjì gbogbo àṣírí wájú rẹ̀ sẹ́. Ọlọ́run, pe orúkọ Jésù dára. Begin to call the name of Jesus. Mosoko kele masenteria. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó dárí gbogbo àṣírí. The Lord God of heaven to forgive all our sins. Gbogbo ẹ̀ṣẹ̀ wa gbogbo èyí tí ò fẹ́ fà ìgbà wá. Let's pray, let's begin to ask the Lord. The Lord God of heaven to forgive those sins. Láti dárí gbogbo àṣírí yẹn jì. Gbogbo àṣírí wa níwájú Olúwa. All our sins before the Lord. Gbogbo ẹ̀ṣẹ̀ wa níwájú rẹ̀ sẹ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa dáríjì. Ẹ pe orúkọ Jésù dáadáa. The Lord God of heaven to forgive those sins in our heart, in our life. Ní orúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. All our sin. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Ètò lè mú ìdènà tàbí ìjìyà wá. Ẹ pe orúkọ Jésù. The Lord God of heaven to forgive those sins. Olúwa dáríjì. Olúwa dáríjì mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ tẹ̀jẹ̀ ní kó rò lórí ọ̀rọ̀ mi o. Olúwa, tẹ̀jẹ̀ rẹ ní kó rò lórí ọ̀rọ̀ mi o. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá sẹ́. Olúwa, tí ẹ̀jẹ̀ rẹ ní kó rò lórí ọ̀rọ̀ ayé mi. Ẹ sọ fún Jésù, is your blood, O God. Olúwa, tẹ̀jẹ̀ rẹ ní kó rò lórí ayé mi sẹ́. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run tó pọ̀ nípa tágbára. Tẹ̀jẹ̀ rẹ ní kó rò lórí ọ̀rọ̀ ayé mi yìí. Ẹ sọ fún Ọlọ́run. Tí ẹ̀jẹ̀ rẹ ní kó rò lórí ọ̀rọ̀ ayé mi. Ẹ pe orúkọ Jésù. Tẹ̀jẹ̀ rẹ ní kó rò sẹ́. Ẹ pe orúkọ Jésù. Tẹ̀jẹ̀ rẹ ní kó rò. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Tẹ̀jẹ̀ rẹ ní kó rò. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Tẹ̀jẹ̀ rẹ ní kó rò. Ẹ pe orúkọ Jésù. Tẹ̀jẹ̀ rẹ ní kó rò. Ẹ sọ fún Jésù. Tẹ̀jẹ̀ rẹ ní kó rò. Ẹ pe orúkọ Jésù dáadáa. Tẹ̀jẹ̀ rẹ ní kó rò. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ pe orúkọ Jésù yẹn. Ló ṣàkàtà yàrá. Mẹ́sùkú tẹ̀lẹ́gàbà. Lẹ́kọ̀ọ́ tẹ̀lé síkúlọ̀bọ̀. Ẹ pe orúkọ Jésù dáadáa. Tẹ̀jẹ̀ ní kó rò nú ayé mi. Olúwa, tẹ̀jẹ̀ rẹ ní kó rò lórí ọ̀rọ̀ ayé mi. Olúwa, tẹ̀jẹ̀ rẹ ní kó rò. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run. Ó yá, ó yá, kó ro tẹ̀jẹ̀ rẹ̀. Kó má ṣe ro tẹ̀ṣẹ̀ rẹ o. Kó ro tẹ̀jẹ̀ rẹ̀. In the name of Jesus. Your blood, O God. Tẹ̀jẹ̀ ní kó rò lórí ọ̀rọ̀ àdúrà lórí ẹ̀bẹ̀ mi yìí. Tẹ̀jẹ̀ ní kó rò. Ẹ pe orúkọ tó bá ro tẹ̀jẹ̀, àánú àfún. Tó bá ro tẹ̀jẹ̀, ìyanu á ṣẹlẹ̀. Tó bá ro tẹ̀jẹ̀, ọ̀nà á là. In the name of Jesus. Olúwa, ro tẹ̀jẹ̀ rẹ̀. Olúwa, ro tẹ̀jẹ̀ rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Kó ro tẹ̀jẹ̀ rẹ̀. Olúwa, ro tẹ̀jẹ̀ rẹ̀. Tẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò, Olúwa mi ò, tẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò ó. Tẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò kó dá mi láre. N ó yìn ọ́ o, tẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò kó dá mi láre. Ẹ pe orúkọ Jésù, Daddy, your blood, O God. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò lórí ayé mi o. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kó.
Ẹ̀jẹ̀ ní kó rò lórí ayé ọmọ. Ẹ̀jẹ̀ ní kó rò lórí iṣẹ́ mi sẹ́. Ẹ gbàdúrà. Ẹ̀jẹ̀ ní kó rò. Olúwa ló tẹ̀jẹ̀ rẹ̀. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò kó dá mi láre. Óyá óyá, n ó yìn ọ́ o. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò. Óyá óyá. Lórí ọmọ, ẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò kó dá mi láre. N ó yìn ọ́ o. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò. Óyá, sọ fún Jésù lórí ọmọ rẹ gbogbo. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò kó dá mi láre. N ó yìn ọ́ o. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò. Óyá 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 óyá. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò kó dá mi láre. N ó yìn ọ́ o. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò kó dá mi láre. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò kó dá mi láre. N ó yìn ọ́ o. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò kó dá mi láre. Lórí ọmọ, lórí ẹbí, ẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò kó dá mi láre. N ó yìn ọ́ o. Ẹ̀jẹ̀ rẹ̀ ní lórí iṣẹ́, ẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò kó dá mi láre. N ó yìn ọ́ o. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kó. Bóyá kó ro tẹ̀jẹ̀ rẹ̀. Orúkọ Jésù. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò kó dá mi láre. N ó yìn ọ́ o. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò lórí ọmọ gbogbo. Bóyá bóyá sọ fún Olódùmarè. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò kó dá mi láre. Bóyá bóyá, n ó yìn ọ́ o. Ẹ̀jẹ̀ rẹ̀ ní kó rò kó dá mi láre. Ẹ kó orúkọ Jésù. Olúwa ro tẹ̀jẹ̀ rẹ̀ kó ṣàánú fún mi. Ẹ kó orúkọ tó bá ro tẹ̀jẹ̀ ẹ̀ ní àánú ṣẹlẹ̀. Tó bá ro tiwa wá, tó bá ro ìṣe wa, kankan ò lè ṣẹlẹ̀ o. Kò sí kankan. Tí Ọlọ́run bá ro ti ìwà wa ní nǹkan kan, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ o. Kò sí nǹkan tó máa jáde. Ṣùgbọ́n tó bá ro tẹ̀jẹ̀ rẹ̀, tó bá lè rò pé ok, mo kúkú kú fún, ok, mo yà nítorí ẹ̀ àyànná ṣẹlẹ̀. Ẹ̀jẹ̀ ẹni kóró, ẹ̀jẹ̀ Jésù ló ayé wa padà. Olúwa ro tẹ̀jẹ̀ lórí ọ̀rọ̀ ayé mi lónìí o. Olúwa ro, ó kú nítorí ó ní aṣa lọ́gbẹ́ ni, ó ní aṣa lọ́gbẹ́. Ẹ ò àná fún ìdí kan ní ẹ̀jẹ̀ jáde lára rẹ̀ fún ìwòsàn rẹ̀ ni. Oh, he was bruised, was chastised. Oh, mẹ̀kálì mẹ̀tò ṣàtàyàbá. Ẹ gbọ́ orúkọ Jésù. Olúwa ló tẹ̀jẹ̀ rẹ̀ kó sọ̀rọ̀ mi láyọ̀. Olúwa ló tẹ̀jẹ̀ rẹ̀ kó ṣàánú fún mi. Olúwa ló tẹ̀jẹ̀ kó gbé orí mi sókè. Olúwa ló tẹ̀jẹ̀ kó lànà àbáyọsẹ̀. Olúwa ló tẹ̀jẹ̀ kó ṣẹ́gun ọ̀tá ayé mi. Somebody pray kí Ọlọ́run kó ro tẹ̀jẹ̀ rẹ̀, kí ọ̀nà àbáyọ rẹ̀ kó là. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Olúwa ro ti ẹ̀jẹ̀ rẹ̀. Olúwa ro ti ẹ̀jẹ̀ rẹ̀. Olúwa ro ti ẹ̀jẹ̀ rẹ̀. Olúwa ro ti ẹ̀jẹ̀ rẹ̀ kó gbẹ̀tọ́ mi fún mi. Olúwa ro ti ẹ̀jẹ̀ rẹ̀ kí ọ̀nà àbáyọ kó là fáyé mi. Ọlọ́run lánàá, gbàdúrà kó sọ fún Ọlọ́run. Olúwa ro ti ẹ̀jẹ̀ rẹ̀ lónìí. Màṣíkàbà, ẹ gbà ládùúà. Ọlọ́run kó ẹ̀jẹ̀ rẹ̀ lónìí ní orúkọ Jésù, lórí ilé rẹ̀, lórí iṣẹ́ rẹ̀. Olúwa ro tẹ̀jẹ̀ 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 rẹ̀. Ẹ pọ̀ tí ẹ̀jẹ̀ rẹ̀ ní kàpàtúlẹ̀ máa ṣe kílẹ̀ wa lè sùn tó kéré abákábáyà mẹ́nzúkótó blẹ́ndẹ́gà. Ẹ pọ̀ orúkọ Jésù. Ro tẹ̀jẹ̀ rẹ̀, bàbá, in the name of Jesus. Olúwa ro ti ẹ̀jẹ̀ rẹ̀. Olúwa ro ti ẹ̀jẹ̀ rẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, wẹ orúkọ Jésù. Ọwọ́ àánú rẹ̀ kó fà mí sókè. Your mercy lift me up in every areas of my life. Olúwa Ọlọ́run Ísírẹ́lì, jẹ́ kí ọwọ́ àánú rẹ̀ kó fà mí lọ́wọ́ sókè. Ẹ pé orúkọ Jésù dáadáa. Olúwa Ọlọ́run alààyè, ọwọ́ àánú rẹ̀ kó fà mí lọ́wọ́ sókè. Ọwọ́ àánú rẹ̀ kó fà mí ní ọwọ́ sókè. Ẹ gbà ládùúgbà sẹ́. Ẹ pé orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run kó fà ọ́ lọ́wọ́ sókè. Ọwọ́ àánú Ọlọ́run kó fà orí rẹ sókè. Ọwọ́ àánú Ọlọ́run kó fà ayé rẹ sókè. Ó yẹ sọ́dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run fà mí lọ́wọ́ sókè. The hand of God lift me up. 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 In the name of Jesus. Ọwọ́ àánú Ọlọ́run kó fà mí lọ́wọ́ sókè. Ẹ porúkọ Jésù dáadáa. Ọwọ́ àánú Ọlọ́run kó fà mí lọ́wọ́ sókè.
In the name of Jesus. Ọwọ́ àánú Ọlọ́run kó fà mí lọ́wọ́ sókè. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọwọ́ àánú Ọlọ́run kó fà mí lọ́wọ́ sókè. Ní orúkọ Jésù. Ọwọ́ àánú rẹ kó fà mí lọ́wọ́ sókè. Ọwọ́ àánú rẹ kó fà mí lọ́wọ́ sókè. Ọwọ́ àánú rẹ kó fà mí lọ́wọ́ sókè. Ọmọ Ọlọ́run, lànà gbàdúrà. Ọwọ́ àánú Ọlọ́run, let the hand of God lift you up in this season. Ọwọ́ àánú Olódùmarè kó fà ọ́ lọ́wọ́ sókè. Ọwọ́ àánú Ọlọ́run kó gbórí rẹ sókè. Ní orúkọ Jésù, kó gbórí ọmọ rẹ sókè. Kó gbórí iṣẹ́ rẹ sókè. Ní orúkọ Jésù, kó gbé ọ̀nà rẹ sókè. Let the hand of the Lord lift you up. Somebody lift your voice to God. Mato kalabatelebo. Lesonte kalaba. In the name of Jesus. Mezuko tole meshikiabo. Ọlọ́run, lánàá gbàdúrà. Ọwọ́ àánú Ọlọ́run fà mí lọ́wọ́ sókè. Fà mí lórí sókè. Ní orúkọ Jésù. Let that hand of the Lord lift you up in the name of Jesus. Ikabatoli mekede zutende limukuprada. In the name of ẹgbàdúrà. Ọwọ́ àánú Ọlọ́run alààyè fà mí lọ́wọ́ sókè. Fà mí lórí sókè. Ẹgbàládùá. Olúwa, jẹ́ kí ọwọ́ àánú rẹ fà mí lọ́wọ́ sókè. Ní orúkọ Jésù, lẹ́nu iṣẹ́ mi, at the place of your work, in every areas of your life, ní gbogbo ọ̀nà rẹ gbogbo, ní gbogbo ọ̀nà rẹ gbogbo. Ẹ gbà ní àdúrà. Ọwọ́ rẹ kó fà mí lọ́wọ́ sókè ní orúkọ Jésù. Ọwọ́ Olúwa fà mí lọ́wọ́ sókè. Epatole mẹkẹlẹ́wọ̀. Somebody pray that the hand of the Lord to lift you up. Ọwọ́ Olúwa fà mí lọ́wọ́ sókè nínú ọdún yìí ní orúkọ Jésù, lẹ́nu iṣẹ́ mi gbogbo. Ọlọ́run, lanu gbàdúrà. At the place of work, in your life, in your home, in your marriage. Ẹ gbàládùá. Ọwọ́ Olúwa fà mí ní ọwọ́ sókè. Ọwọ́ Ọlọ́run fà mí lọ́wọ́ sókè. Let the hand of God lift you up in this season. Let the hand of the Lord lift you up. Ọwọ́ Ọlọ́run kó fà ọ́ lọ́wọ́ sókè. Ọwọ́ Ọlọ́run kó fà ọ́ lọ́wọ́ sókè. In the name of Jesus. Ẹ gbàládùá. Ọwọ́ Olúwa fà mí lọ́wọ́ sókè. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. 1 Samuel chapter 2. Anna sọ pé, ó ní, "I pray," Anna pray and said, "My heart rejoice in the Lord." Ó ní ọkàn mi yọ̀ ní Olúwa. My horn is exalted in the Lord. He said, "My mouth is enlarged over my enemy." Ah, ó rọ̀rọ̀ sọ. Ó rí ọ̀rọ̀ sọ lórí ọ̀tá rẹ̀. Anna ó rí ọ̀rọ̀ sọ lórí àwọn tó ń gàn láyé. Anna rọ̀rọ̀ sọ nítorí àwọn tó ń gàn án. Because I rejoice in thy salvation. Pé mo yọ̀ nínú ìgbàlà rẹ. Ohun tó mo yọ̀ nínú ìgbàlà Ọlọ́run ti yọ̀. Ọlọ́run fún ní ọ̀rọ̀ sọ. Ọlọ́run fún Anna ní ọ̀rọ̀ sọ. Olú Ọlọ́run Ísírẹ́lì ó fún Anna ní ọ̀rọ̀ sọ. Ẹ fẹ́ kó gbàládùn, Olúwa fún mi ní ọ̀rọ̀ sọ. Enlarge my coast, O God, enlarge me. Bó ṣe gẹ́gẹ́ bó ṣe fún Anna sọ. Nú àwọn tó rò pé wọ́n ti rò pin láyé pé kò lè ṣe kankan mọ́. Nú àwọn tó ti rò pé kò lè di ńlá mọ́. Nú àwọn tó rò pé kò lè ṣe àṣeyọrí mọ́. Ọlọ́run fún ní ọ̀rọ̀ sọ. Orúkọ Jésù. Ó fún mi ní ọ̀rọ̀ sọ ní ọdún yìí lórí ọmọ, lórí ẹ̀bẹ̀ mi, lórí tó that thing that you are talking to God about. Lórí ohun tẹ́ ẹ̀ ń sọ fún Ọlọ́run yẹn. Ẹ kó àkókò ní tó lórí ọmọ mi. Olúwa fún mi ní ọ̀rọ̀ sọ lórí ayé mi sẹ́. Óyá, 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 óyá. Olúwa fún mi ní ọ̀rọ̀ sọ. Bọ́ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Fún mi lọ́rọ̀ sọ o bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́, ọwọ́ rẹ̀ dà. Fún mi lọ́rọ̀ sọ o bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ o bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ o, Ọlọ́run ẹ̀mí mímọ́ o, fún mi lọ́rọ̀ sọ. Óyá, óyá, fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́. Fún mi lọ́rọ̀ sọ, bàbá, fún mi lọ́rọ̀ sọ sẹ́.
sọ nínú ọdún yìí. Fún mi lọ́rọ̀ sọ. Bàbá fún lórúkọ Jésù. Bóyá fún mi lọ́rọ̀ sọ. Bàbá fún lórí ọmọ gbogbo. Bóyá ó fún mi lọ́rọ̀ sọ. Bàbá fún mi lórí ara rẹ ní fún mi lọ́rọ̀ sọ. Bàbá fún nínú yìí. Lórúkọ Jésù. Óyá óyá, fún mi lọ́rọ̀ sọ. Bàbá fún mi lórúkọ Jésù, ó fún ọ sọ. Fún mi lọ́rọ̀ sọ. Bàbá fún mi lọ́rọ̀. Ó nà ó rí sọ. Fún mi lọ́rọ̀ sọ. Bàbá fún ó nà ó láṣeyọrí yẹn ní fún mi lọ́rọ̀ sọ. Bàbá fún mi lọ́rọ̀ sọ. Ìyanu rẹ fún mi lọ́rọ̀ sọ. Bàbá fún mi lọ́rọ̀ sọ. Ní gbogbo fún mi lọ́rọ̀ sọ. Bàbá fún mi lọ́rọ̀ sọ. Ẹ porúkọ, it's time, oh God, give me a say. Olúwa fún mi sọ. He said my mouth is enlarged. Tàbí àsìkò kan wà tán tí ò lè sọ̀rọ̀. Anna ò lè sọ̀rọ̀. You all know the story. Kò lè sọ kankan, kí ló fẹ́ sọ? Ó ní pé ẹni yẹn ó máa ń sínú ìrònú ni. Ẹni yẹn máa ń fi sínú ìrònú. Kò lè sọ kankan torí kò ní nǹkan tó ẹ bá pé gbà míì èèyàn lè sọ̀rọ̀. Báwo wá ní bá olùdákẹ́ nítorí èèyàn lè mí, èèyàn rí nǹkan àmú, èèyàn rí nǹkan ṣàmúṣògo, èèyàn sì rí nǹkan ṣàmúyẹ̀gàn. Olùwàbíṣà ẹ ṣàjẹ́ ẹ ń dákẹ́, mi kú lè sọ̀rọ̀. Kí ló fẹ́ sọ nísìn? Ẹ ṣáà máa fàdúrà ràn mí lọ́wọ́, torí kò lè sọ̀rọ̀, kò lè sọ nǹkan kan. Ẹ tó bá kà dáadáa, if you look at chapter 2, no, verse 1, ẹni yẹn, wọ́n ní ẹni yẹn máa ń gàn án, ẹni yẹn máa ń gàn án ní gbogbo ìgbà, ó máa ń trouble ẹ̀ tó kò lè sọ̀rọ̀. Kí ló fẹ́ sọ? Òkúkú lọ́mọ tó lọ́mọ ni, kò lọ́mọ náà. Ó ní kò lọ́mọ, kò lọ́mọ, òkú lọ́mọ, ò lọ́wọ́ ní nǹkan kan. Wọ́n ní Penina, the second wife, ó máa ń gàn ọ́, ó máa ń gàn án dáadáa, always trouble her. Look at it in verse 6 of that First Samuel chapter 6. And the adversary also provoke her sore. The adversary, ẹlẹ́gàn èèyàn, ó máa sọ̀rọ̀ fún tẹ́ pé kò ní lè jẹun, oúnjẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀. Àwọn nǹkan mìíràn ṣẹlẹ̀ pé oúnjẹ gan ò ní lọ. Oúnjẹ ńkọ́? Má jẹ oúnjẹ, má jẹ oúnjẹ, kò lè lọ, kò lọ. For to make her fret, because the Lord had shut up her womb. Láti mú bínú, láti mú tójú tì í. As the year he did so, ọdọọdún ni, ọdọọdún ni. Look at it in verse 7. As he did so year by year when she went up to the house of the Lord. Bí tó ti mọ̀ pé ibi àṣeyọrí rẹ̀ nìyẹn o, ó jẹ́ pé ọ̀dílé lọ́jọ́ ń gbé, ó tún mọ̀ pé ó fẹ́ rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run. So you don't allow Satan to rob you. Ó ní ní gbogbo ìgbà, nígbà tó bá ti dàkókò àdúrà yẹn, ló máa bẹ̀rẹ̀ sí yọ lẹ́nu pé oníjẹkú iṣẹ́ òkúkú bí ọpẹ́ kọ̀ gbé sílé ni láti jọ yìí mo bẹ́ẹ̀ ń bẹ̀ náà ni kò sí kankan. And she begin to provoke her. Sọ̀rọ̀ bẹ́ẹ̀, kí ló fẹ́ sọ? Àbádákẹ́, kí ló fẹ́ sọ? Kò lọ́rọ̀. He has no say. Lórúkọ Jésù, the Lord will give you a say. Ọlọ́run yóò fún ọ ní ọ̀rọ̀ sọ lórílẹ̀‐èdè yẹn. You have been there for long. Over your children. Ẹ sọ̀rọ̀ yẹn, màmá. She provoked her, therefore she wept and she did not eat. Kò lè jẹun. Oúnjẹ kẹ, báwo ló ṣe fẹ́ lọ? Ọ̀rọ̀ kan wà sẹ́ pé oúnjẹ ò ní lọ. Ẹ jẹun ní jẹ pé mi ò pa ọ́, ebi ń pa, ṣùgbọ́n nǹkan gba nǹkan sọnù lọ́wọ́ ẹ̀, ẹkún ni. Ṣùgbọ́n ìyanu ṣẹlẹ̀. Ìyanu fẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé tiwọn náà, kó ṣẹlẹ̀ nínú ayé wa náà. In chapter 2, and Anna prayed and said, "My heart." Ah.
He said, "My heart rejoice." Ó ní, "My heart rejoice in the Lord." Ọkàn mi yọ̀ nínú Olúwa. My horn is exalted in the Lord. Hallelujah. He said, "My horn is exalted in the Lord, and my mouth is enlarged over my enemies." Ó ní ẹnu mi gbọ́ lórí àwọn ọ̀tá mi. Gbogbo àwọn tó pé àwọn ọmọ yẹn ò lè ṣe rere. Gbogbo ẹ sọ pé ò lè lọ́kọ mọ́. Gbogbo ẹ tó ní ò lè rí gbé wọn mọ́. Gbogbo ẹ tó tọ́ sọ, ẹ pé orúkọ Jésù. Ẹnu mi tó gba ọ̀rọ̀. Daddy, enlarge my mouth. Give me a say over this situation. Enlarge my Olúwa fún mi ní ọ̀rọ̀ ẹ. Ó ní mo lè tún wá lè sọ̀rọ̀ báyìí o. Olúwa fún èmi ní ọ̀rọ̀ sọ nínú kò tí mo wà yìí. Somebody pray. Ẹnìkan gbà ládùúgbà pé kí Ọlọ́run Ísírẹ́lì kó fún ọ ní ọ̀rọ̀ sọ. Ó yẹ màmá gbàdúrà. Olúwa fún mi ní ọ̀rọ̀ sọ. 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 Ẹ pé orúkọ Jésù ni. Ọlọ́run Ísírẹ́lì, ó dá kó fún mi ní ọ̀rọ̀ sọ. Ọlọ́run Ísírẹ́lì, ó dá kó fún mi ní ọ̀rọ̀ sọ. Ọlọ́run Ísírẹ́lì, ó dá kó fún mi ní ọ̀rọ̀ sọ. Ọlọ́run Ísírẹ́lì, ó dá kó fún mi ní ọ̀rọ̀ sọ. Ọlọ́run náà ló gbàdúrà. Orúkọ Jésù yẹn. Olúwa Ọlọ́run alààyè, ó dá kó fún àwọn èèyàn lọ́rọ̀ sọ. Give them a say in their situation. Gbàdúrà sẹ́. Olúwa fún mi ní ọ̀rọ̀ sọ. Gbàdúrà. Gbogbo agbára tó ní kí n má rí sọ. Every power that say no, you have been trying all this while. Gbogbo ìṣe òkùnkùn, gbogbo agbára àwọn ẹni ẹ̀jẹ̀, àwọn ẹni ẹ̀ka ènìyàn tí ò fẹ́ kí n ní ọ̀rọ̀ yìí sọ. Olúwa dójú tì wọ́n. Daddy, put them to shame. Ìgbà tí ìyanu náà bá ṣẹlẹ̀ náà, yẹn náà máa ń give testimony. Wọn kò sọ people also I give testimony in faith. It's okay, there's nothing bad. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tó ṣe fún mi. Ṣùgbọ́n torí mo ṣe ń retí ẹ̀ o, ṣùgbọ́n mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nísinsìnyí. Kò sí ó dúpẹ́ ní ìgbàgbọ́ náà. Ẹ mọ̀ pé nígbà tó bá di ìkíní tó di kejì ẹ̀dì kẹta, ayé àmọ̀ ẹ lọ jókòó níbì kan. Ẹgbẹ́ mo dúpẹ́ Ọlọ́run, mo dúpẹ́ Ọlọ́run fún ìyanu mi. Ìyanu tọ́lọ́run fẹ́ ṣe inú ayé mi. Ṣùgbọ́n mo ṣe ń retí ìyanu yẹn. Ayé aṣọ òkè ìkíní nìyẹn. Ẹ bá ń yọ Olúwa lógo, ẹ bá ń yọ Olúwa lógo, ẹ bá abọ́ yín, abọ́ yín. Mo dúpẹ́ lórí ayé àwọn, mo dúpẹ́ lórí ayé mi. Ẹ dúpẹ́ fún tọ́lọ́run ṣe. Ṣùgbọ́n mo ṣe ń retí ìyanu yẹn o. Wọ́n ní kí n dúpẹ́ ìgbàgbọ́. Ayé àsìkò Olúwa ṣeun. Ìkíní nìyẹn o. Ìkejì, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ayé àsìkò tí n bá jáde wá ẹni tó dé ó ń dúpẹ́. Ayé ò ní gbá olú ẹ̀ wò dáadáa. Lóòótọ́ Ọlọ́run ò máa ń ẹ má ṣì gbọ́. God is worthy of praise. Nígbà tí wọ́n á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n lójú èèyàn, ìyá yìí ṣe àbí bàbá yìí ṣe pé ó mọ nǹkan tó ń sọ báyìí. Ṣùgbọ́n nígbà tí èèyàn bá jáde, ẹ bá mi yìn ohun tó mọ̀ nípa rẹ̀, ó dé wá di ìtàn. Ohun tó ṣẹlẹ̀ sí Hánà nìyẹn. Ó ló ń bà ló ń jẹ́ ní gbogbo ọ̀nà. Ẹ pé orúkọ Jésù sẹ́. Lórí ohun tí mo gbà ọ́ gbọ́ fún yìí, Olúwa jẹ́ kí Olúwa fún mi ní ọ̀rọ̀ sọ. Give me a say. Àkókò ti tó, Ọlọ́run. Ẹ pé orúkọ Jésù. Olúwa fún mi ní ọ̀rọ̀ sọ lórí ọ̀hún tí mo sọ yìí. Olúwa, enlarge my mouth, O God. Over this, this is my request. Ẹ̀bẹ̀ mi rèé. Olúwa jẹ́ kí n rí ọ̀rọ̀ yẹn sọ. Olúwa fún mi ní ọ̀rọ̀ sọ. Ẹ fààyè gbà mí. Ẹ jẹ́ ó ṣẹlẹ̀. Ẹ jẹ́ ó rí bẹ́ẹ̀. Ẹ pe orúkọ Jésù. Máìlì màkàlì màsáìlà. Somebody pray that prayer. Olúwa fún mi ní ọ̀rọ̀ sọ. Olúwa fún mi ní ọ̀rọ̀ sọ. Olúwa fún mi ní ọ̀rọ̀ sọ. Ẹ fààyè gbà mí. Mo fẹ́ sọ ní ọdún yìí. Èmi náà fẹ́ sọ nípa ìyanu. Èmi náà fẹ́ sọ nípa ó bò mí láṣìírí. Èmi náà fẹ́ sọ nípa ògo. Somebody pray that prayer. Olúwa fún mi ní ọ̀rọ̀ yẹn sọ. Give me a say, O God. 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 In the name of Jesus. Give me a say, O God. Metoko pataya. Metoko pelekelaba. Lesoko pelekelebo. Matuko blandegaba. Lesoko plekelebo. Orúkọ Jésù. Lord, give me a say. Olúwa fún mi ní ọ̀rọ̀ sọ. Olúwa fún mi ní ọ̀rọ̀ sọ. Olúwa fún mi ní ọ̀rọ̀ sọ. Orúkọ Jésù. Olúwa fún mi ní ọ̀rọ̀ sọ. Ask the Lord to give you a say over your life. Ask the Lord to give you a say over your children. Ask the Lord to give you a say over your family. Ask the Lord to give you a say in Jesus' name. Our Lord, we pray.
Ọlọ́run fún ní ọ̀rọ̀ sọ. Ọlọ́run fún ní ọ̀rọ̀ sọ. He said, "No more talk." Oh, no more talk. So the exceedingly proud, let out not the ignorance come out of your mouth. For the Lord is God, knowledge, and by him action away. Ó ní kò sí ẹ kò sọ̀rọ̀ mọ́. Ó ní kò sí ọ̀rọ̀ mọ́, ẹ dákẹ́. Torí pé Ọlọ́run fún sọ pé Ọlọ́run ló máa ń wé, Ọlọ́run wé nǹkan ni. Pé no more talk. Gbogbo àwọn tó ń sọ nípa ayé rẹ lónìí, wọ́n sọ pé ó ti pin, ẹ fílẹ̀, kò nǹkan kan ò lè jáde nínú ayé ẹ̀ mọ́. Lórúkọ Jésù, let God silence them. No more talk. Kólúwa kó fìyà, Olúwa fìyanu mi pa wọ́n lẹ́nu mọ́. Ṣé pé kò rọ́mọ bí ni? Ó di ọlọ́mọ láyé. Ẹni tó kò bímọ pé okun òun jẹun parí ni, òun jẹun bánú ni. Pé you are just eating, you are just eating. He said the adversary of the Lord shall be broken into pieces. Àwọn ọ̀tá Ọlọ́run, Ọlọ́run yóò fọ́ wọn ká, yóò fọ́ wọn ká tútútú. Torí pé ó rí nǹkan ìyanu ni. Torí pé ìyanu ṣẹlẹ̀ ló fi sọ eléyìí. Tó lè sọ ní ọdún tó kọjá tó ní lábẹ́ yẹ kí lè kò lè sọ kankan. Àgbà tí ìyanu yẹn ṣẹlẹ̀, ẹ gbàdúrà, ẹ sọ, ẹ porúkọ Jésù. Àkókò tèmi náà ti tó. Olúwa, jẹ́ kí n rí ọ̀rọ̀ sọ fún ìyanu mi. Olúwa, jẹ́ kí n rí ọ̀rọ̀ sọ nínú ìyanu. Ẹ porúkọ Jésù. Àkókò ti tó. Ó yá, ó yá, fún mi ní ọ̀rọ̀ sọ ní orílẹ̀-èdè yìí. Ní orúkọ Jésù, fún mi ní ọ̀rọ̀ sọ. Ipatoli amakatayaba lè prendo shikelebo matukateli mekitilebo. Ẹ gbàládùá lè prendo shikelebo. Ẹ sọ fún Jésù, Olúwa, fún mi ní ọ̀rọ̀ sọ. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wá sọ náà in verse 6 of that first verse 6, in that verse 6 of First Samuel, verse 6, he said, "The Lord killeth, the Lord maketh alive. He bringeth down to the grave and bringeth up." Ìgbéga, àṣeyọrí is in the hand of the Lord. Mo pa ní àṣẹ lónìí ní orúkọ Jésù lónìí kí Ọlọ́run kó fún ọ ní ọ̀rọ̀ sọ. He said the Lord make the poor, maketh the poor. Ọlọ́run ló dá, kò sọ pé it's not the Lord maketh, that mean God did not make someone to poor. But ẹni tó jẹ́ the poor person, Ọlọ́run náà ló dá. The rich person, Ọlọ́run náà ló dá wọn. Pé ìwọ lọ má lówó, jẹ́ poor person. Ìwọ kò jẹ́ the rich person. No, Ọlọ́run ò create èèyàn bẹ́ẹ̀ pé ìwọ yìí poor person ló máa jẹ́, ẹni tó lówó máa ṣe ẹ́, ìwọ yìí máa ṣe ẹ́ ní ẹni tó lówó. Òun ló dá ẹni tó ní tó tí ò lówó yẹn náà àti ẹni tó lówó. Ọlọ́run ló dá àwọn méjèèjì. So that's what the verse is saying. The Lord maketh the poor. Not it makes someone to be poor. He's not making someone to be poor. Maketh the rich. Òun náà ló dá ẹni tó lówó. He bring low and lift up. Òun ló máa gbéyàn ga. Òun náà also is in charge. Ẹ fi orúkọ àkókò ti tó. Let my miracle manifest to me. Olúwa, jẹ́ kí ìyanu mi yìí ṣẹlẹ̀ nínú oṣù yìí. Ẹ fàyè gba àṣeyọrí mi. Allow me. Ẹ fàyè gba ògo mi sẹ́ kó tàn jáde. Ẹ fàyè gbà mí. Ó yá, ó yá, ó yá, ó yá. Somebody pray. Pray over your life. Pray over your children. Matukatuli makubakubagabagadagaba bekodagadagadagaba ay Messiah waikapaur metuli mesida. Thank you, my daddy. In Jesus' name we pray. Nìkan máa gbàdúrà fún ọ. Ní orúkọ Jésù ti Násárẹ́tì, gbogbo ohun tó ti kó jọ kò ní dàrú. Ẹ ṣàmín dáadáa, àmín. Whatever you have built, whatever you have gathered together will not be scattered. Ẹnìkan ẹ ṣàmín dáadáa, mò ń bọ̀ sọ̀rọ̀ ní ẹ o. Gbogbo ohun tó ti kó jọ, all what you have worked for, gbogbo ohun tó ti ṣe láyé rẹ, gbogbo ohun tó ti fọwọ́ ṣe, gbogbo ohun tó ti fi ohun gbogbo ṣe, bóyá nínú ìdílé, lẹ́nu iṣẹ́ ni, ní ọ̀nà ni, gbogbo ohun tó ti kó jọ lórí ayé àwọn ọmọ, in the life of your children, lórílẹ̀‐èdè yẹn ni, nínú orílẹ̀‐èdè yẹn ni, ní gbogbo ọ̀nà, kò ní dàrú. Àmín. Mò ń bọ̀ sọ̀rọ̀. I'm talking to somebody.
Gbogbo tó ti kó jọ, that you have built, that you have worked hard for. Kò gba Sátánì níjọ́ kan láti da gbogbo ẹ̀rú. Ẹ lọ bèèrè lọ́wọ́ Jóòbù, ask Job. Ọwọ́ Jóòbù lèèyàn bá ti béèrè pé ah, bí nǹkan ṣe ń jáde, bẹ́ẹ̀ nìkan ṣe ń finish story tiẹ̀ pé ah, gbogbo wọn ti pa gbogbo ewúrẹ́ tán o, every animal is finished o, donkey ti kú náà ti jó wọn o. Mi ti wọlé, ah, ilé ti wó o, ilé ti ọjọ́ kan ni gbogbo ẹ lọlẹ̀ yányányá, gbogbo ẹ bàjẹ́. Ṣùgbọ́n ẹnìkan ló dáàbò bò ó tí ò jẹ́ kí Sátánì rí ó. Sátánì fẹ́ ṣe ni Sátánì sọ wọn Ọlọ́run. He told God, wọ́n ló dáàbò bò tí ò jẹ́ kí n ṣe nǹkan fẹ́ ṣe fún yẹn o. Ọwọ́ rẹ̀ ó fi ọgbà yìí kànáà ẹgbẹ́ òfin iná ò bá dáhùn lára rẹ̀. Ó mú fún pé the Lord is always with us at all time. Sátánì ó pinnu kúrò wá, ó pinnu, kò sí nǹkan tí ó rò. Every day is of evil. Every day Satan is of evil. Ọlọ́run tó kó tì ó lè ṣe fún o, ó lè fọwọ́ kàn, ó lè fọwọ́ kàn àwọn ọmọ ẹ̀, ó lè fọwọ́ kàn ibi. Ọlọ́run kò gbà lórúkọ Jésù. Tún sọ nípa agbára àjíǹde. Ẹnìkan, mo gbàdúrà fún ọ lórúkọ gbogbo tó ti kó jọ, gbogbo tó sọ pé mo ti ní pé I have this, I have this, you have this, you have this, you have that. Lórúkọ Jésù, kò ní sọnù. Sátánì ò ní fọ́nká, Sátánì ò ní dàrú. Ilé rẹ ní, iṣẹ́ rẹ ní, ọ̀nà rẹ ní, Sátánì ò ní gbà. Gbogbo ìpinnu yìí, all this plan, gbogbo èrò yìí èyí tí Sátánì ń gbèrò, èyí tí Sátánì ń rò láti da gbogbo nǹkan rú mọ́ ọ lọ́wọ́, láti gbé gbogbo nǹkan lulẹ̀, ní orúkọ Jésù, ó di asán lónìí. Olúwa tẹrí rẹ̀ bá, bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ láì lórúkọ Jésù Kristi Olúwa mi gbọ́. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ó ní in that verse 10, ó ní the adversary of the Lord shall be broken into pieces. Out of heaven shall be thunders upon them. The Lord shall judge the end of the earth, and the Lord shall give strength unto his the king. Hallelujah. The Lord shall give strength unto his king and exalt the horn of his anointed. Ó ní Ọlọ́run yóò gbé, he will judge the earth, yóò gborí àwọn tiẹ̀, yóò gborí wọn sókè. Ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó gbé orí rẹ sókè. Ìgbà tó sọ̀rọ̀ ní ẹ o. I pray over this request, lórí ẹ̀bẹ̀ yìí ẹ, ọ̀run kó gbọ́, k'Olúwa kó dá yín lóhùn, ojú ò ní tì yín lórí ẹ̀. Ó ṣeé ṣe. In Jesus' name, our Lord, we pray. Amen. Anna kò sì gbàgbé kíákíá. Ẹ tó jẹ́ olóyè obìnrin ni. Kíákíá ohun tó sọ yẹn, ó lọ mú iṣẹ́ kíá níwájú Olúwa o. Ó mú ẹ̀jẹ̀ rẹ̀ ṣẹ. He paid the vow. Kò sọ pé ọmọ yìí dàgbà, ọmọ yìí, ọmọ mi ní ẹnìkan. Ó lọ fún Olúwa ohun tí mo sọ fún Ọlọ́run ní kíákíá. Ó lọ gbé fún Ọlọ́run bó ṣe sọ pé ó máa fún ẹni. And after then, ó dẹ̀ wá bímọ tó pọ̀. Ó tó dàbí ìtànú ayé rẹ tó dàbí ìtìjú, every of your story that is look like a shame, gbogbo ìtàn ayé rẹ tó dàbí pé ẹ kó dàbá kan, Ọlọ́run yóò yí ìgbà padà fún ọ. Ṣé ẹni tí ò lọ́mọ táyé ń gàn yẹn wá di ọlọ́mọ? Ó wá di ọlọ́mọ, alágàn yẹn di ọlọ́mọ. That's why the psalm say he made a barren woman a mother of children. Anna wà lára wọn tó ṣe bẹ́ẹ̀. A barren woman, ẹni tí ò lọ táyé tí ò lọ́mọ, he made her a mother of a children. Ó bímọ ẹ wo, ó bímọ, ó tún bímọ sí. And ẹ tún wò in verse, and Anna visited so the Lord, and she conceived and bare three sons. Ẹ̀ńtáyé ń bú nìyẹn o. Lórúkọ Jésù, ìgbà ayé yí padà. Ẹ̀ńtáyé ń bú nìyẹn tó sọ pé kò sí nǹkan kan tó máa jáde lára ẹ̀ mọ́. Ẹ gbàgbé ẹ̀, màmá yẹn ò lè bímọ kankan mọ́ níbo ti fẹ́ bí. Ẹ gbàgbé ẹ̀, àwọn ọmọ màmá yẹn kò sí nǹkan kan, àwọn ọmọ yẹn kò sí nǹkan kan fún wọn mọ́ lórílẹ̀‐èdè yẹn níbo kò sí nǹkan kan náà ẹ̀ àní gbàgbé ẹ̀ kò máa wọ sísá yẹn kò lè ọ̀nà àbáyọ kẹ̀ tó ń wá kò lè rí mọ́. Ẹ̀ńtà ètò òpin láyé pátá nìyẹn o, pé kò sí bó ṣe máa ṣe mọ́. Ẹ wá wo tó Olúwa ṣe inú ayé rẹ. Olúwa yóò fi ayé rẹ dára. And the Lord visited Anna, so she conceived and bare three sons. Ọmọ ẹ o, ọmọ mẹ́ta, ọkùnrin mẹ́ta. Ó tún gbà kan lù, ó tún fi méjì kún, and two daughters.
And the Lord and the child Samuel grew before the Lord. Ìtàn ayé rẹ̀ yí padà. Mo pa ní àṣẹ fagbára ẹni tó rán mi níṣẹ́ o. I decree over your life. Ohun tó jẹ́ ìtàn rẹ tó jẹ́ fún ìtìjú. Whatever your story, whatever your story that may be. Gbogbo tó jẹ́ fún ìtìjú rẹ bí ẹ̀gàn, lórúkọ Jésù, ọ̀run kó yí padà. Oh, makani masaida kari masaida. Ìtàn yín kó yí padà. Kí Ọlọ́run kó bẹ̀ yín wò pẹ̀lú agbára rẹ̀. In Jesus' name, our Lord, we pray. Amen. Quickly, before I pray over the oil, tomorrow prayer, the time is going to change. Instead of 9, màá wá ní aago 8 lọ́la. Ní tomorrow prayer láàárọ̀, 9 ló yẹ kó jẹ́, ṣùgbọ́n màá wá ní aago 8, one hour earlier. Please take note of that. So prayer tomorrow, àárọ̀ àdúrà ọ̀la, instead 9, màá wá ní aago 8. Aago 8 ni màá wá, kò ń ṣe aago 9. So and the rest will the rest. But first lọ́la 9, instead 9, 8. Take note of it, 8. Now get the oil. Ẹ porúkọ Jésù. Agbára àjíǹde kó wọnú òróró ìlọ. Òróró, mo ní òróró ni ẹ̀mí agbára Ọlọ́run lèèyàn nídìí bẹ́ẹ̀. Òróró ìgbà agbára. Let me receive power. Òróró ìgbà ìyanu. Let this oil receive power. Let this oil receive power. Òróró ìgbà agbára. Ẹ orúkọ Olúwa wọnú òróró ìlọ. As I anoint my life with it, as I anoint my business with it, as I anoint my body with it, ìyanu kó ṣẹlẹ̀. Ìwọ àìsàn nínú àgọ́ ara, nínú iṣan, nínú omi, kó jáde pátápátá. Ẹ pe orúkọ Jésù. Òróró ìgbà agbára. Let that oil receive life. Ìwọ òróró ìgbà ìyanu. Ẹ pe orúkọ Jésù. Yakata lima shikadayabo masi umlando kẹlẹ́ndẹ̀kẹlẹ́bó lè ṣáńdílé papẹ́lẹ́yàbó. Ẹ pe orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù. Ìwọ òróró ìgbà agbára. Ìwọ òróró ìgbà agbára. Ìwọ òróró ìgbà agbára. As I anoint myself with it, let me experience the power of God. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Now remember Psalm 55 verse 18. As you go to anoint yourself with that oil, Psalm 55 verse 18 says, "And he delivered my soul." And I want you to begin to read it. He delivered my soul in peace from every battle that was against me, for there was many with me. There were many. You see, there were many with me. In verse 19, the Lord shall hear me, the Lord shall hear and afflict them. Even they that are bind of, you say, the Lord shall afflict them. The Lord will afflict your enemy in the name of Jesus. Even he is abided of the old Selah, because they have no charge. Therefore, they fear not God. They have no charge against you. What are they doing that? Lift your voice and say, "The Lord shall deliver my soul in peace." Olúwa yóò gbà mí lọ́wọ́ ogun tó jù mí lọ. Somebody pray as you anoint yourself. Olúwa yóò gba ìrìn àjò mi lọ́wọ́ ogun tó ju ìrìn àjò mi lọ. As the Lord will deliver me in peace. Olúwa yóò gbà mí lọ́wọ́ ogun tó jù mí lọ. Somebody pray. The Lord Jehovah God will deliver me. The Lord God, the Lord shall hear me and afflict them. Olúwa yóò gbọ́ mi. Olúwa yóò sì bá wọn jà. The Lord will hear you. Olúwa yóò gbọ́ mi. Olúwa yóò sì bá wọn jà. Ogun lé, ogun òde. Olúwa yóò gbọ́ mi. Olúwa yóò sì bá wọn jà. Àwọn tó sọ pé tí o pé àṣeyọrí jìnnà. Olúwa yóò gbọ́ mi. Olúwa yóò sì bá wọn jà. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our Lord, we pray. Bear the mark of the Lord. Ẹ gbà mí ọ̀tún. Àmì agbára. You are healed from that sickness. Kẹ́ ẹ gba ìwòsàn yẹn. Ògo Olúwa kó tàn lára yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our Lord, we pray. Get that your picture of your children. Mẹ́kọ̀ọ́ ẹ mú picture àwọn ọmọ yín. Ẹ sọ fún Jésù, àwọn ọmọ tó fún mi rè, and those that know that you are believing, ẹni tó ń gbọ́ tí ò tí ì bímọ. Mú picture ara rẹ. Ìwọ náà àwòrán rẹ ń jọ kan. You look at that picture one day. Wàá rí ọmọ lẹ́gbẹ̀ẹ́, wàá sì rí ọkọ lẹ́gbẹ̀ẹ́ rẹ. Ìwọ ló dá nìkan dó, ṣùgbọ́n Olúwa yóò mú ọ rí ìyanu yẹn. Wàá rí picture tó máa wò. Wàá rí ọmọ lẹ́gbẹ̀ẹ́, wàá sì rí ọkọ.
It will happen. Say that amen. Yóò ṣẹlẹ̀. It will happen in your life. Ó rí ọmọ, ó sì rí ọkọ. O ò ní dá nìkan wà mọ́. Ṣàmì dáadáa. O ò ní dá nìkan gbé ayé. Láti o ò ní dá nìkan wà. O ò sì ní dá nìkan gbé ayé. O ò ní dá nìkan wà. O ò ní dá nìkan gbé ayé. O mo pa ní àṣẹ ní orúkọ Jésù. O ò ní dá nìkan wà mọ́. Nípa agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. O ò ní dá nìkan wà mọ́. O ò ní dá nìkan gbé ayé mọ́. Lórúkọ Jésù. Ó yá, go in God's program and fulfil that God's program. Àṣẹ yẹn kó bà lé ọ lórí. Thank you, my daddy. Àṣẹ yẹn kó bà lé ayé rẹ lórí. Oh, thank you, Jesus. Àṣẹ agbára yẹn kó bà lé ọ. O ò ní dá nìkan wà mọ́. O ò ní dá nìkan gbé ayé. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹ pé orúkọ Jésù, gbogbo ènìyàn. Lord, this my children, O God. I present them to you. Olúwa, gbé ọwọ́ lé wọn. Let your hand be upon them in the name of Jesus. Olúwa, dáàbò bò wọ́n. Ìkankan ò gbúdọ̀ sọnù nínú wọn o. Olúwa, àwọn tó fún mi rèé o. Ìkankan mi gbúdọ̀ dààmú lórí wọn o. Ó na kí kàbàdà yàdàbà ṣe ní òkùnkùn lè má kàpàlẹ̀rà. Àwọn ọmọ yìí kan ṣe rere. Àwọn ọmọ yìí kan ṣe rere. Let them begin to do great. Pray for your children. Àwọn ọmọ mi rèé, bàbá. Ọwọ́ agbára rẹ, bá mi sàmì sí wọn lára. Bá mi sàmì sí wọn lára. Bá mi sàmì yìí sí wọn lára. Ní orúkọ Jésù. Ìwà ẹ̀mí ikú, ìwà àmì àrùn, ìwà àmì àìsàn. Ní orúkọ gbogbo ohun tó máa ń sàn di aláàbọ̀ ara. Ní orúkọ Jésù. Gbogbo àmì yẹn, ó yẹ parẹ́ nínú ayé àwọn ọmọ yìí. Ní orúkọ Jésù. Gbogbo ète ikú, gbogbo àbá òkùnkùn nínú ayé àwọn ọmọ yìí, over your children, kó di asán, kó di asán, kó di asán, kó di asán, kó di asán. Gbogbo agbára kágbára kó di asán. Gbogbo ètekéte kó di asán. Gbogbo ìmọ̀kímọ̀ lórí àwọn ọmọ yìí kó di asán. Gbogbo agbára kágbára, gbogbo ètekéte, gbogbo ìmọ̀kímọ̀ lórí àwọn ọmọ yìí kó di asán. Mi gbọ́dọ̀ sunkún lórí, mi gbọ́dọ̀ banújẹ́. Gbogbo ètò rẹ kó wá sí ìmúṣẹ. All the plans of God for them, let them begin to come to pass. All the plans of God over your children in the name of Jesus. All the plans of God over your life. Matale amata mezuka baya le prondo shikelewo mekunda labakiri le semble kefelia mejuke peuritaria wa ile kauli mistizai wa ika piuri seka wa ile kafali mistira wa ile kaza kotalia wa ile kabile kasa. Lórúkọ Jésù, orí bẹ́ẹ̀. Gbúwà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbogbo ọmọ tó bá ń bẹ lé, kó tiẹ̀ jẹ́ ẹ̀kan nínú àdúrà yìí, jẹ́ kí òróró kan orí wọn o. Tí ọmọ yẹn bá tí ọmọ yẹn, if that any child in your house tó wà lé, tó ń gbénu lé yín, ọmọ kan tó bá tó ti wà lábẹ́, kò bá jẹ́ ọjọ́ kan ni, ẹ fi òróró kan orí rẹ̀. A ní gbọ́ ibi. Gbogbo ibi pátá, lórúkọ Jésù, kó di asán. Ọlọ́run yí ètè òkùnkùn dànù. Gbogbo òbòjú òkùnkùn, gbogbo ẹran ata, gbogbo ẹranko ayé ò ní kàn wọ́n. Every evil animals, ẹranko ayé kò ní kan ọmọ rẹ. Ẹranko ayé di kàpádù ní ma ó ṣàtàyàbọ̀ kò ní kan ọmọ rẹ. Ẹranko ayé, Ọlọ́run kò dá padà. Lórúkọ ní ọ̀run kò dá padà. Ọ̀run kò dá padà. Ọfà Ọlọ́run kò mú gbogbo ẹranko ayé tí ayé bá rán. Lórúkọ Jésù, Ọlọ́run kò dá padà. Ọfà Ọlọ́run kò mú. Ó ní Olúwa yóò sì fa wọ́n ní ọfà lójijì. Let God fire arrow. Ekapatayaba. Suddenly the Lord will fire the arrow. Olúwa kó ta wọ́n ní ọfà lójijì. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ọmọ rẹ kó ní all your good plans for them will come to pass. Gbogbo èrò gbáyé fún ire fún àwọn ọmọ yìí kó wá sí ìmúṣẹ. Ojú òní tì yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa, gbàdúrà fún iṣẹ́ ọwọ́ rẹ. Olúwa, jẹ́ kí iṣẹ́ ọwọ́ mi dàgbà. Olúwa, bùkún iṣẹ́ ọwọ́ mi. Father, bless the work of my hand. Somebody pray that Lord of heaven to bless the work of your hand. Let the work of your hand be blessed. Iṣẹ́ ọwọ́ mi kó dàgbà. Iṣẹ́ ọwọ́ mi kó dàgbà. All your project this year, your plan in this land, ní orúkọ Jésù, gbogbo èròǹgbà rẹ lórílẹ̀‐èdè yìí, kí Ọlọ́run kó súre fún wọn, ìyanu kó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Olúwa kó yomi ẹ sínú agbára jíǹde, kó wọnú omi ẹ lọ, kó mú ìwòsàn wá, kó mú ìmúláradá wá. Àdúrà yìí ti gbà. Bẹ́ẹ̀ ni ó rí. Ẹ lẹ́rìí. Ọlọ́run tó fún àná sọ yóò fún yín sọ. Bẹ́ẹ̀ ni ó sì rí o. In Jesus' name Our King, we pray. Amen. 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 But just put in mind that the prayer continue tomorrow. I remember just for a few days to go, 2 days to go. Yes, no, tomorrow, Friday, just 2 days, some end of Sunday. And another thing is that tomorrow I say we go to àárọ̀ láago 8 la máa gbàdúrà láago 8 lọ́la. Aago 8 ní àdúrà ọ̀la. And secondly, aago 8 ní àdúrà ọ̀la, and also the rest of the prayer. And what else again? And there's prayer tonight at 10. Yeah, prayer tonight at 10. Tonight is a night of power at the place of worship. So you can also join tonight, láago 10, 10 p.m. But it's going to be at the place of worship. So, but you can also join. It's going to be live. You can join on. So àdúrà yóò gbà, Ọlọ́run yóò gbọ́ àdúrà yìí bẹ́ẹ̀ ní sèé. Ó lọ fẹ́ Jésù lọ́wọ́ kó bá yín gbé Jésù kò yín ká. In Jesus' name we pray. Amen. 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 God bless you. Thank you for being here.